Ẹ Ọọ̀ni làgbà, Aláàfin làgbà. Ó yá, káwágbà pọ́ ni làgbà àbí káwágbà pọ́ Aláàfin òun làgbà. Ẹ sọ èso rere tó so fúnlẹ̀ Yorùbá níbi tí orí gbogbo yín ti ń dàrú tẹ́ ẹ̀ nírònú. Gbogbo ọmọ wa ò lè ṣèdè wa mọ́, gbogbo ọmọ wa ò mà ṣá wa mọ́. Wọ́n ti kó gbogbo ọmọ wa là sínú ẹ̀sìn míì tó sì ń ba àṣà àti ìṣẹ̀ṣe wa jẹ́. Ẹ̀ẹ́dẹ́ lè rò kájọ pa èrò pọ̀, ká bá àwọn méjèèjì sọ̀rọ̀ pé ẹ̀yin bàbá méjèèjì, tó bá ti bàjẹ́ o, ó dọwọ́ yín o. Ẹ dákun, mo fẹ́ bi wá, tá a tiẹ̀ lọ́mọ Yorùbá gidi? Mo tún bi wá lẹ́ẹ̀kan sí, ta lẹni tó lè fi gbogbo ẹnu àti ọwọ́ sọ̀yà pọ́mọ káàárọ̀ òjìrè lóòótọ́ lòun? Nítorí mú béèrè yìí wá ni wípé gbogbo ìwọ tó o bá pera rẹ lọ́mọ Ifẹ̀ tó jẹ́ ojúlówó, tó ń bọ́ ọmọ Ọ̀yọ́, èso ọmọ ọkọ, ọmọ àlè ni ọ́. Bákan náà, ìwọ tó o jọmọ Ọ̀yọ́ tó ń bú Ifẹ̀, èsì ọmọ ọkọ káàárọ̀ òjìrè, ọmọ àlè ní gbogbo yín. Torí pé n tó mú ọ̀rọ̀ yìí wá ní àwọn ọ̀rọ̀ tó ń jà ń lẹ́rìnrìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣùgbọ́n kí n tó lọ jìnnà, gẹ́gẹ́ bí ìṣe tèmi, wọ́n ní gbéwúrẹ́ bá wọlé tí ò kágò, ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí kò kágò, ó dẹran àmúso. Eléyìí ni mo ṣe ń kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ní ìkí tó ní ọlá, tó ní ẹ̀yẹ jùlọ wípé àbọ̀rú, àbọ̀yè, àbọ̀ṣíṣẹ. Aláàfin àṣà yìí náà ni o, èyí tí òkè méjì jákèjádò gbogbo àgbáńlá ayé. Kí ló mú àkòrí ọ̀rọ̀ tí mò ń sọ yìí wá ni wípé ta lọmọ Yorùbá, ta lọmọ káàárọ̀ òjíire? Wọ́n ní tí ò bá sí ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ìdédé ṣẹ́, gbogbo wa là ń jáde ní síta ń ta fọ́nrán tá à ń pera wa lọ́mọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń jáde, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tó bá ti wà nù wọn, èso ọmọ ọkọ, ọmọ àlè ni ọ́. Alákọ̀ọ́kọ́, lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni, kí ló dé tí àwa gangan wá jẹ́ gi wọ́rọ́kọ́ tí ń dáná rú, tá a jẹ́ àrò wọ̀rọ̀kọ̀ tí ń dọ̀bẹ́ nù? Níjọ́ aláyé ti dáyé láti mọ̀ pé Aláàfin wà, láti mọ̀ pé Ọọ̀ni rìṣà wà tí wọ́n jó lórí ọba nílẹ̀ kóòtù òjíire. Wọ́n sì ní pé kí ẹjẹ́ kẹ́lẹ́ ẹ̀dẹ́ kó fẹnu ara rẹ̀ pẹ́ dẹ́, bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ló fẹ́ sọ ni àbẹ́ ẹ̀ẹ́dẹ́gbàrún. Kí ní ṣe gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde lórí ẹ̀rọ ayélujára pé ẹ Aláàfin làgbà, Ọọ̀ni làgbà? Ta ló pa yín nítàn? Ìtàn tẹ́ ẹ̀ sọ tẹnu àwọn bàbá yín ò gbà tí ò sojú yín. Ṣùgbọ́n jọ́ tí aláyé ti dáyé láti mọ̀ pé olórí ọba lọ́ọ̀ni, olórí ọba láláàfin. A sì ń sọ ẹ̀fẹ́ gbọ́. Ṣé tó kàn wá kúnlẹ̀ Yorùbá rèé? Ẹ Ọọ̀ni làgbà, Aláàfin làgbà. Ó yá, káwágbà pọ́ ni làgbà àbí káwágbà pọ́ Aláàfin òun làgbà. Ẹ sọ èso rere tó so fúnlẹ̀ Yorùbá níbi tí orí gbogbo yín ti ń dàrú tẹ́ ẹ̀ nírònú. Gbogbo ọmọ wa ò lè ṣèdè wa mọ́, gbogbo ọmọ wa ò mà ṣá wa mọ́. Wọ́n ti kó gbogbo ọmọ wa là sínú ẹ̀sìn míì tó sì ń ba àṣà àti ìṣẹ̀ṣe wa jẹ́. Ẹ̀ẹ́dẹ́ lè rò kájọ pa èrò pọ̀, ká bá àwọn méjèèjì sọ̀rọ̀ pé ẹ̀yin bàbá méjèèjì, tó bá ti bàjẹ́ o, ó dọwọ́ yín o. Ẹ ṣe léyìí. Níjọ́ tọ́ni ti jáde, kò fẹnu ara ẹ̀ sọ rí pé Aláàfin rí òun fi rí. Aláàfin náà sì tí ìbọn tarí lẹ́nu ìgbà tó jẹ́ yìí pé èmi èé ṣẹgbẹ́ Ọ̀ọ̀ni o. Ẹ dákun, ẹ̀yin tẹ́ wá ń jáde tẹ́ ń sọ̀rọ̀, ẹ ó yá, ìwọ tó o bá lè fọwọ́ sọ̀yà pé Ọ̀ọ̀ni ló pè ọ́ pé Aláàfin rí mi fín, ó yá wá sọ. Àbí ìwọ tó lè fọwọ́ sọ̀yà yìí pé Aláàfin jáde o wípé òun ò kì í ṣẹgbẹ́ Ọ̀ọ̀ni, kí lórí burúkú tẹ̀ ń bá kiri? Tẹ́bi bá ń pa yín tẹ́ lè ṣiṣẹ́, ẹ lọ wáṣẹ́ mi ṣe. Torí ẹ̀ la fi ń rọ àwọn ìjọba pé gbogbo ẹni tí ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára kọ́ ló yẹ ká máa sọ̀rọ̀, ó yẹ kó fi wà. Àìsófin ní kálukú yín fífi iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe lẹ̀ tẹ́ ẹ ṣe, tẹ́ ń bọ́ta tẹ́ ń pìtàn orí burúkú. Àtẹ tó tó sọ̀rọ̀ sọba, àtẹ tí ò tó sọ̀rọ̀ sọba, àtẹ tí ò ní tán re nínú yín. Bí kálukú ò bá sì jókòó jẹ́, yóò gbọ́ tán orí ara rẹ̀. Àmẹ́ tí ò lẹ́nu ọ̀rọ̀ nínú yín tí ń bọ́ta tí ń sọ̀rọ̀, kí ní gbé lọ́tẹ̀lẹ̀ fi jólẹ̀? Ẹ̀yin gẹ̀lẹ́ ń dalẹ̀ Yorùbá rú, kì í ṣàwọn ọba yìí. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí, ibi tọ́ni ti jáde tó sọ fún yín pálàfin rí òfin, ẹ mú wá. Ibi tí Aláàfin ti sì sọ wípé òun èṣẹgbẹ́ Ọ̀ọ̀ni, kí ló wá dé? Ẹ̀yin lẹ́rìí pé kẹ́nìkan dìde fẹ́nìkan, ẹ̀yin ló yẹ kẹ́nìkan dúró fẹ́nìkan. Ta ló parí tàn fún yín wípé tálàfin bá ń bọ̀, Ọ̀ọ̀ni gbọ́dọ̀ dìde, àbí tí Ọ̀ọ̀ni bá ń bọ̀, Aláàfin gbọ́dọ̀ dìde? Ẹ mú ẹ̀rí ẹ̀ wá ní tó sọ bẹ́ẹ̀ fún yín.
Torí tí wọ́n ní kí òkóbó yín kó bọ̀, kò bọ́, ó ló lè bọ ìgbà abẹ́rẹ́ lókun. Wọ́n ti gba àṣẹ àti agbára lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ̀ jà lórí ìyẹn, ẹ wá ń bọ́ta, ẹ̀ ń sọ̀rọ̀ eléyìí sọ Aláàfin Ọ̀yọ́ ọlọ́tẹ̀ ni wọ́n. Ẹ mà pẹ̀lẹ́ o. Kí lẹ́yìn ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ gẹ́lọ́ lọ́tẹ̀, ẹ̀yin lẹ́ gbìnrín ọ̀tẹ̀, tẹ́ ń pilẹ̀ ọ̀tẹ̀. Gbogbo àwọn tí kàn máa jáde lórí ọ̀rọ̀ tẹ́ bá ti sọ, tẹ́ bá bọ́ta, mọ̀ lọ́pọ̀lọpọ̀ bí ẹgbẹ́ wọn mọ tí wọ́n ń ṣe tí wọ́n máa yìn yín, nítorí pé ẹ ní lóòótọ́, ẹni tó jọ́ta Aláàfin ó sọ̀rọ̀, ẹni tó jẹ́ ọ̀tá Ọ̀ọ̀nìrìṣà yóò sọ̀rọ̀, nítorí pé ẹ bá ti sọ̀rọ̀ tó bá Ọ̀ọ̀ni wí. Ilẹ̀ yìí náà dẹ̀ wò pé ẹ fi ń jẹun. Gbogbo ẹ̀yin tẹ́ wá dúró sí ìdílé tẹ́ fi ń jẹun, pẹ̀lú àṣẹ Elédùmarè, gbogbo alálẹ̀ ilẹ̀ Yorùbá yóò padà bá yẹn jẹ́ tìrantìran ni, àfi tẹ́ bá jáwọ́ nínú òṣì tẹ́ ń ṣe yìí. Ẹ jẹ́ ká panupọ̀, ká bá àwọn ọba méjèèjì yìí wípé nǹkan ti bàjẹ́ ńlẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa ò ṣèdè wa mọ́, àwọn iléèwé wa wọn ò ṣèdè Yorùbá mọ́. Ẹ wá ń sorí burúkú kiri. Ó yẹ ká láàfin dìde fún ọ ni, ẹ yẹ kọ́ ni. Kò ní dáa fún gbogbo yín tẹ́ ń sọ. Gbogbo ẹni mo fi sọ, ẹ ní móríire kúrò nínú ilé ayé yìí, àfi tẹ́ bá sọ tó yẹ kẹ́ ẹ sọ. Kí ló kàn yín pẹ̀lú ẹnìkan làgbà? Sọ́ọ̀nì ló bọ́ àtọ́pẹ̀lẹ̀ alágbà ní àbálàfin. Gbogbo ẹ̀yin tẹ́ ń dalẹ̀ Yorùbá rú torí pé ẹ̀yin wá ń tẹ́ jẹ lórí social media, ayé yín ò ní dáa, àtúbọ̀tán yín ò ní dáa, torí tẹ́ ń ṣe ìkọ́ ló kàn. Ẹ̀yin gẹ́gẹ́ lẹ̀ ń dá wàhálà lẹ̀. Wọ́n ní ò sọ̀rọ̀, Aláàfin ò sọ̀rọ̀, kí ni ti yín? Ẹ̀yin tẹ́ tó wà ń jáde náà lórí ọ̀rọ̀ ó ṣe bàbá ọba Ọ̀yọ́ tún jí. Bí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́yìn níjọba ni wọ́n ní sẹ́kí báyìí lejò yánu. Tí ò bá ní nǹkan míì nú, ẹ̀yin ti sọ̀rọ̀, ẹ̀dá káwọn tó yẹ kán gbégbèsè ó gbé. Wọ́n ní òfin tá a bá torí ẹrú dá kò ní torí ọmọ kó yí padà. Tó bá yẹ pé lóòótọ́ ni gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ fa àwọn olófin ilẹ̀, wọ́n ti gbé tí wọn ò di. Tí ò bá sọ tẹ̀ ń bẹ̀, ẹ jáwọ́ ń bẹ̀, ṣe ẹ ṣètò míì. Ṣé ẹ rí nǹkan míì ṣe mọ́ láyé yín ni? Ẹ ọ̀rọ̀ Aláàfin ló pa ẹnìkan, kíní kan ni. Kí ni ìṣòro ilé ayé yín? Ah, kí ló dé? Ẹ wá sọ pé ẹ ilẹ̀ Yorùbá ò ní sinmi, ta ní dálẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ Aláàfin olóòní fín òní ṣe kinní kan, Aláàfin làgbà, kí ló kàn yín? Ṣé lè bàbá yín ni wọ́n ti ń to àgbà ni? Ṣé lè bàbá yín ní ń to ni? Ẹ fà wọn bá ilé, ẹ̀jẹ̀ kan ṣayé wọn. Ẹ jẹ́ kọ́ ni jáde kó sọ̀rọ̀, kálàfin jáde kó sọ̀rọ̀, káwá mọ̀ ń gbà yẹn. Tọ́ba tẹ̀ tó wá jáde tán sọ̀rọ̀ náà tán ń jà sípò àgbà. Gbogbo ọmọ Yorùbá tó bá lórí pípé, àwọn méjèèjì ló yẹ ká bá jà pé ẹ wá ẹ̀mọ́ tẹ́ ń ṣe. Àgbà wo lẹ̀ ń jà sí tí gbogbo ètò ilẹ̀ Yorùbá ti dàrú? Ṣé àmọ̀ kó ti dàrú? Gbogbo yín lọmọ yín jọ kóńkó bíi lò káàkiri, wọn lè jójó Yorùbá kankan, wọn gbédè Yorùbá. Olórí burúkú yín jáde, ẹ ṣe program lórí eléyìí, ẹ wá ń ṣe sọ̀rọ̀ àgbà. Kò ní dáa fún gbogbo yín. Bẹ́ẹ̀ mo sọ, ìwọ tó wá tún dúró lórí pé òun wá gbà láàrin Aláàfin àti Ọ̀ọ̀ni, ẹ ní móríire kó lẹ̀ Yorùbá. Bí ó ṣe rí mo sọ fún yín yẹn. Ẹ já lọ sí mẹ́dọ́ ètò kọ̀ọ̀kan yẹn o. Ilẹ̀ Yorùbá ti dàrú, báwo la ṣe tó, báwo la ṣe ó ṣe padà sọ́dọ̀ àwọn ọba wa? Eléyìí ló kàn wá. Bó ṣe rí mo sọ yìí o. Ìwọ tó wá fẹ́ fún mi lésì, fún mi lésì, ó bọ̀rọ̀ lẹ́nu tèmi náà. Á tún àbá ire.
Gbogbo ọmọ kú òtò jíbí tádìtàdì la ní kò mọ́ jó tẹ́lẹ̀, tàǹdìtàǹdì lèyí tó tún ṣẹlẹ̀ yìí. Mo nígbàgbọ́ pé yìí náà ti bá fọ́tò kan pàdé lórí ìtàkùn ayélujára níbi tí kábíyèsí Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀ tó ti ń kí Aláàfin, ṣùgbọ́n táláàfin wà lórí ìjókòó, gbogbo ọba ló wà níkàlẹ̀. Ọ̀ọ̀nìrìṣà dìde, Ọ̀ọ̀nìrìṣà wọlé, àwọn ọba kan dìde, Aláàfin yín, Aláàfin wa ò dìde. Ọba Bímbọ́lá Akeem Owóadé, ìgbéraga of the highest order, ìgbéraga tí ìṣègbéra sánlẹ̀. Mo ẹbí bọ́ bá ń pèèyàn lóní fura ìràì, ó yẹ kó lóra rẹ̀ náà mọ̀ pàfọ́ ẹ̀ mọ́. Bí wọ́n bá ń pèèyàn ló lè, kò yẹ kó ṣeré ní règbèrègbè àti máa gbọ́mọ ẹran jó. À ń kí à ń sà á. Ọba Akeem Owóadé sọ pé òun ọ̀mẹ́ni òkú. Wọ́n ń pe abisu gbọ́rọ́gbọ́rọ́ nú oko, abàgbàdo bọ̀kọ̀ àbọ̀kọ̀ àlébè. Ẹ tún wá ń béèrè pé sọ́dẹ ló kú ń bẹ ni àbí nájà, pé ságbẹ̀ ló kú ni àbí nájà. Ìnájà máa gbésù. Àkàndá lórọ̀ lẹ́nu bíi tèjò. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ gangan? Ńbo ni wọ́n ti pàdé?
Torí èyí ni yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí wọ́n pàdé lẹ́yìn ìwúyè tá a sọ́njò ní. Gbogbo ẹ̀yin tẹ́ jọmọ Ọ̀yọ́, ẹ bá béèrè lọ́wọ́ ara yín tàbí kẹ́ béèrè lọ́wọ́ kábíyèsí yín Aláàfin, ǹjẹ́ wọ́n dá ìnọ́mbà bàbá wọ Onírìṣà láti ìgbà tí wọ́n ti wá bí ìwúyè? Ṣé wọ́n fẹ́ sọ wípé àwọn ò pe nọ́mbà ẹnìkankan látọjọ́ náà nínú àwọn tó wá, àwọn ò kí ìyàn kankan pé ẹ ṣé àná, ẹ ṣé ìjẹta, ẹ ṣé ọjọ́? Bí ọba wá nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹkún ní satọ́kùn fúnkun. Bí ọba ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣe lásán. Kí ló dé tí wọ́n fi pàdé? Kí ló mú sábà bí ìpàdé wọn wá? First lady ni o, first lady ni o, Sẹ́nitọ́ Olúwarẹ̀mílẹ́kùn Tinubu. Màmá yìí lọ wá sílẹ̀ Ìbàdàn, ó fẹ́ wá sí ICT center kan nílẹ̀ Ìbàdàn. Gómìnà Ṣèyí Mákindé mẹ́mbẹ̀, Madam Olúrẹ̀mí Tinubu ló wá invite Onírìṣà. Ńgbà tí wọ́n mọ̀ pé Onírìṣà ẹni tó nífẹ̀ẹ́ àwọn ọ̀dọ́, tó ní ọlọ́kan ọ̀jọ̀kẹ́ ètò fún àwọn ọ̀dọ́, fún àwọn èwe. Ńgbà tó jẹ́ pé ICT àwọn ọ̀dọ́ ló wà fún, ẹja pẹ̀ntọ́ mojúlẹ́jà rẹ̀, ẹni tó fẹ́ràn ẹ̀, ẹni tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti jàǹfààní látara wọn. Ìdènà tí wọ́n ṣe pé Ọọ̀ni tí lè fẹ̀ wá káwọn ọjọ́ wá sí ICT center yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà níkàlẹ̀, gbogbo Olúbàdàn council pátápátá ní bẹ́ńkàlẹ̀. Bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, wọ́n ń bẹ́ńkàlẹ̀. Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, bàbá wa wọ́n wà níkàlẹ̀. Bàbá wa Sẹ́yìn tilẹ̀ Sẹ́yìn tí mo fi máa ń pé bẹ́ẹ̀ bá ń ṣẹ́ gègé ọ̀tẹ̀ ẹ mú ta sẹ́yìn kúrò, asẹ́yìn kì í bàyàn dìtẹ̀. Wọ́n wá ń kalẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọba aládé. Ọọ̀ni tí Ilé Ifẹ̀ wọlé sí nbi táwọn tó kù, àwọn ọba dìde, Aláàfin jókòó sórí ìjókòó láì kì í sáró. Ńbẹ̀ náà ní Ọọ̀ni tí Ilé Ifẹ̀ sì ti tún nawọ́ sáláàfin. Aláàfin wo Ọọ̀ni lókè. Ntálàfin ọ̀mọ̀túmọ̀ rẹ̀ ni pé àgbàlagbà là á wò lókè, ọmọdé ní wà nísàlẹ̀. Bó ní bá ṣe dùn tó lóru bẹ́hùn, kálàfin ó dìde kọ́bọ̀ ní dọ́gba kí wọ́n wá dì mọ́ra wọn bẹ̀. Fọ́tò tá a bá máa pín káàkiri nu, ogun ìbá tán, ìjà ìbá tán, gbogbo tí kálukú wá gbé lọ́wọ́ làbá bẹ̀. Eléyìí tó ọ̀rọ̀ wa múlẹ̀ wípé ó kàn ti ń bẹ lọ́wọ́ alábàáhùn táwọn ni bàbá bẹ̀sẹ̀ ilé ìjà ní kó ń bẹ̀. Aláàfin ti wá ń táwọn bá wá láti gbà wo báyìí kọ́. Aláàfin jẹ́ kó yé wa ń táwọn bá wá, ìjà àgbà làwọn wá jà. Ẹ wá wò ó, ta ni yóò kó bá Aláàfin Ọ̀yọ́ tuntun? Mò ń bọ̀ o, mò ń bọ̀ wá sọ ìṣẹ̀lẹ̀ kan fún yín o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀wọ́ Adé yìí kan náà pẹ̀lú bàbá wa Ọ̀ràngún Ìlá àti bàbá wa Ọ̀ràngún Òkè Ìlá ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí lẹ́yìn ìwúyè yìí yóò yà yín lẹ́nu. Àwọn ìwọ wá ní wọ́n kọ́ bá ṣìnà gbogbo àwọn tó wà láyìíká Aláàfin pátá, àwọn tí ó kọ́ ọba wọ kòtò ni.
Especially àwọn onílù tó wà lọ́dọ̀ Aláàfin, àwọn tí ń tẹ̀lé Aláàfin ní jẹ́ kó yí Aláàfin pò lọ lórí aládé o. Rárá rárá, kọ́ má fi rẹ̀ wọlé. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ n kọ́kọ́ fi fọ́tò ọ̀hún hàn yín. Mo mọ̀ pé ẹ ti rí, ṣùgbọ́n kó lè wọ̀n record ń bí. Ẹ jẹ́ àkọ́kọ́ wo fọ́tò yẹn, kẹ́ ẹ wo, ẹ wo nǹkan, ẹ wò gbéraga. Aláàfin yín ló jókòó kalẹ̀ yìí o. Àwọn ọba kan ló dìde dúró yìí o. Irú ẹ̀rín ìwo ní jáde lẹ́ẹ̀kẹ́ kábíyèsí? Ọlágbára díẹ̀, ìgbéraga of the highest order. Á wò bí tí bàbá wọ òwò adé ọ̀bá yàrá èyí já olówó mọ̀jà kòtò mọ̀jà gegele, ọmọ mọ́ pa mí, ọmọ mọ́ pa mí, tó bá di ọmọ mọ́ parẹ́, àbùkù débẹ̀. Èèyàn mélòó la Aláàfin ti tẹ̀ ń bàtà mọ́lẹ̀ ń ṣe tí wọ́n dé yìí? Ká sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti sọ sẹ́yìn, àtàmọ́ mátàmọ́ ni, insinuation ni, ojú tá a fi rí ni, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe délẹ̀. Torí mo ń gbọ́ táwọn òpònú ọmọ Yorùbá kan sọ wípé Aláàfin ṣẹ̀ṣẹ̀ dé ni, ká mọ̀ tí ìka ẹ̀sẹ̀ sí lọ́rùn, pé àwa là ń wo bẹ́ẹ̀, ká jẹ́ káwọn ọba yìí kan sort ara wọn out. They can never sort themselves out. Wọ́n lè sort ara wọn out. Máa establish fact mi beyond reasonable doubt. Ń ṣe lórí ètò ilé yìí nìkan o. Ìbéèrè tí mo fẹ́ ká béèrè lọ́wọ́ ikú bàbá yèyé ò ní pé kíní yóò ní bímọ rí o? Irú ọmọ wo làwọn ní lọ́kàn pé yóò bí? Níbo ni wọ́n fọkàn sí pé àwọn ò lè gbé dé? Ǹjẹ́ wọ́n lè dálé ayé ara wọn ṣe? Because to the best of my understanding, ẹni tó yẹ káláàfin ó rìn mọ́ jù, Ọọ̀ni tilé Ifẹ̀ ni. Ẹni ọba mọ̀nà látẹ̀lé. Ọba Òwò Adé ò tí ì mọ bí agbẹ́sẹ̀ lé rárá rárá. Ọba Òwò Adé ò sì understand Ọ̀yọ́, torí pé wọn ò gbọ́yọ̀. Ọ̀yọ́ tí dọ̀bálẹ̀ tínú wọn lóso, Ọ̀yọ́ adákẹ́mọ́ fọhùn, Ọ̀yọ́ tẹ́ sọ̀rọ̀ kalẹ̀ tí ò ní fèsì, tẹ́ béèrè pé kí ló dé tó fèsì sí ní tá a sọ, alẹ́ sọ̀rọ̀ kalẹ̀ ní ẹ pé ń fèsì. Bẹ́ẹ̀ bá tún sọ pé kọ́ yóò fèsì, alẹ́ sọ̀rọ̀ kalẹ̀ ẹni ń fèsì, ṣùgbọ́n ẹ̀yin gangan ti ẹ ti mẹ́sì jáde nú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ yìí. Ọ̀yọ́ adánidọ́ràn. Ọ̀rọ̀ Tárónfálè là ń sọ lọ́wọ́ tá àti ìsọ tán, tá àti ìjẹ́lẹ́nu tán. Kò sí rìlíìsì kankan láti palace, bóyá láti bẹ́ bí Arónfálè kẹ́dùn ni o, bóyá láti sọ wípé ìṣẹ̀lẹ̀ yóò wáyé bẹ́ẹ̀ ni o. Kò sí nǹkan kan láti palace Aláàfin. Now, mo wá béèrè ìbéèrè kan wípé ṣé bí ìran ọmọ káàárọ̀ òjírí ó ṣe mọ́ bá lọ leléyìí? Ìdí ni pé kò sí ọ̀nà àbáyọ. Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ. Ṣé bárakú wá ni aṣọ ewúrẹ́? Kẹ́nìkan kan mọ̀ parọ́ mẹ́pẹ́ àwùlẹ̀ o. Ìpè àwùlẹ̀ ti bá generation àwùlẹ̀ lọ. Tinú mi ni wọ́n ṣe lèyí tí ń bẹ ńlẹ̀ yìí. Àgàdá, kí ni tó ṣẹlẹ̀ láàrin ọba Òwò Adé Aláàfin tuntun pẹ̀lú Ọ̀ràngún Tìlá àtọ̀ràngún Òkèlá? Bàbá Ọ̀ràngún Ìlá Ọ̀ràngún, Ọba Abdulwahab Olúkáyọ̀dé Oyèdọ̀tun Bíbíire the first.
Àti bàbá wa Ọba Dr. Adédòkun Abọ́lárìn Aróyinká Ìyẹ one, Ọ̀ràngún Òkèlá, àwọn ni wọ́n mọ̀ rèé kí Aláàfin Ọ̀wọ́ Adé o, lọ́mọdógún lọ́mọdọ́dẹ o. Àkàndá, wọ́n dé pálásì lóòótọ́, kí wọ́n tó láǹfààní àti wọlé sínú géètì níbi tí wọ́n lérò pọ̀ dé lóòótọ́. Ọ̀dà o, ó ní láti ní ọwọ́ olóró tìlú Òrónú. Tẹ́ bá wo dáadáa lọ́jọ́ ìwúyè, olóró nìkan lọ́ba tó gun stage lẹ́yìn Aláàfin Ọ̀wọ́ Adé, lẹ́yìn ọba Sàlútọ́ lọ fún wọn ní list àwọn ọba tó tẹ̀lé Ọ̀ọ̀ni wá. Olóró ni ọba tó bá wọn launch ìwé tí wọ́n launch lọ́jọ́ náà, magazine tí wọ́n ní wọ́n launch lọ́jọ́ náà. Ó túmọ̀ sí pé olóró àti Aláàfin ni wọ́n jọjọ́ rẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ níbi ọ̀rọ̀ òró bàbá dénú tàn díẹ̀. Now, ńgbà tí wọ́n pe tólóró pe Aláàfin ni wọ́n jẹ́ káwọn ọba méjèèjì yọ wọlé. Ń bàbá yìí wá sọ̀kalẹ̀ láti wọlé tọ̀ Aláàfin lọ. Wọ́n jókòó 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 jókòó, Aláàfin ò jáde sí wọn. Bàbá wọ Ọ̀ràngún tìlá Ọ̀ràngún, àwọn wá bínú lọ́nu mọ́tò. Kan tó bínú lọ́nu mọ́tò, ẹnìkan wà nínú àwọn ìlàrí ọba tó ti bá kábíyèsí àná, Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, ibi tó bá wà lónìí ilẹ̀ rẹ̀, tó ti bá wọn ṣiṣẹ́. Òun ló tètè dá àwọn kábíyèsí mọ̀ lọ́wọ́lé tọ̀ Aláàfin lọ lákọ́kọ́. Aláàfin ò jáde. Ó wọlé lọ lẹ́ẹ̀kejì, Aláàfin ò jáde. Ó wọlé lọ lẹ́ẹ̀kẹta, Aláàfin ò jáde. Ní eléyìí tó sì jẹ́ wípé bàbá wa Aláàfin àná, Ọba Lámídì Adéyẹmí, wọ́n mọ̀ pọ́n àwọn Ọ̀ràngún ilé o, wọ́n pọ́n Ọ̀ràngún ilé, Ọ̀ràngún lá Ọ̀ràngún ilé gan-an. Ẹ̀gbọ́n àwọn ni wọ́n máa ń pè é. Bàbá wa Ọ̀ràngún tìlá Ọ̀ràngún, wọ́n bá bínú lọ́nu mọ́tò wọn. Àsìkò ìgbà náà lálàáfin jáde, ó wá ránṣẹ́ sí bàbá wa Ọ̀ràngún. According to gan bàbá wa Ọ̀ràngún Òkèlá, wọ́n ń wọlé, wọ́n ń jáde láti wá bá bàbá wa Ọ̀ràngún lá Ọ̀ràngún nínú ọkọ̀ kí wọ́n sọ̀kalẹ̀. Bàbá láwọn ò lè bọ́lẹ̀. Báláàfin bá fẹ́ rí àwọn, according to ó dàbí pálàfin náà lọ sọ pé ó fẹ́ rí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán fi wá. Bó bá fẹ́ rí àwọn, kọ́ wá receive àwọn láti inú mọ́tò wọnú ilé ẹ̀ lọ. Kò tí ọ̀la Aláàfin ò tí ì lọ pálásì tuntun, kò tí ì lọ pálásì àtijọ́. Aláàfin wa fẹ́ máa lọ. Ìkan náà àwọn tó wà láyìíká Aláàfin wá fa Aláàfin lọ́wọ́ padà sẹ́yìn. Olórí aládé ni o, ẹ má ṣe irú ẹ, ẹ má dànrú ẹ wò, ẹ má lọ. Làwọn bàbá wọ Ọ̀ràngún ni wọ́n fi kúò ní ilé Aláàfin Ọ̀yọ́. Ọ̀rọ̀ lọ́rọ̀ kìí ṣe bẹ́ẹ̀ dùn lẹ́nu mi. Wọ́n fẹ́ kẹ́ gbọ́ voice note, kẹ́ farabalẹ̀ gbọ́, ṣùgbọ́n kẹ́ẹ̀kan tó gbọ́, ẹ jẹ́ ń yá ìṣẹ́jú 2 lò nínú ìṣẹ́jú yín. Gbogbo ọmọ Yorùbá, nǹkan kan o, Ọ̀yọ́ ní nǹkan bá wa pò. Gbogbo ọmọ káàárọ̀ òjíire, Ọ̀yọ́ ní nǹkan bá wa múlẹ̀. Aláàfin tó dé, ó dé togun-togun ni. Àwọn tó sì wà láyìíká Aláàfin ni wọ́n ṣe Aláàfin lọ́nà. Ntí mo fẹ́ jẹ́ káláàfin ọmọ lélẹ́yìí wípé oyè tá a bá fọ̀tẹ̀ jẹ, kíkẹ́ làákẹ́ o. Nínú àwọn Ọ̀yọ́mèsì méje, méjì ní bẹ lẹ́yìn yín, kábíyèsí. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ òbò, kí ni yó ṣẹlẹ̀?
Àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n mẹ̀tọ́ tí wọ́n mẹ̀tò tí wọ́n lè tọ́ba sọ́nà. Mi rò wípé dídé tẹ́ ẹ débẹ̀, wọn Ọ̀yọ́mèsì ló yẹ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe fa ojú wọn mọ́ra, pé ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè rẹ́nìkan àbá ṣeré. Àwọn tí ń bẹ láyìíká yín, ọ̀tá ọba ni wọ́n o, wọn yìí sọ̀rọ̀ ọba o. Ntí yóò sí ọba lọ́nà ni wọ́n sọ fún yín. Òye tí òye wọn ni pé ìṣó tá a sọ lọ́dọ̀ onírú tá a mú jẹ, tá a sọ lọ́dọ̀ ológìrì tá a mú jẹ, bí èèyàn bá sórú ẹ̀ lọ́dọ̀ aláṣọ, báwọn èèyàn ṣe ń jómú fófó ni wọ́n máa wò yàn lẹ́ẹ̀mẹ́wàá pé àsíndì òórùn dé. Ìdí ni pé ayé social media la wà yìí, bá a ti ń sọ bẹ́ẹ̀ la ti ń gbọ́. Gbogbo ọmọ Yorùbá, mo kí n pẹ́ kú kalẹ̀. Ẹ jẹ́ ń tákànkàn kan kí n má wulẹ̀ dá yín dúró, kí n má sì dá yín lágara. Fọ́nrán yìí ló tẹ̀ mí lọ́wọ́ o. Káwọn bàbá wa kábíyèsí kí wọ́n má bínú o. Bí ọ̀bá dàrú kì í ṣe tò.
Yeah, mo rí ó dà pé busy because ìgbà tí mo pè é ní ó decline call náà, mo kàn rò pé ó dà pé busy ni. Nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ fún ẹ, ṣé o mọ̀ pé Aláàfin yẹn, òun pẹ̀lú Ọ̀ràngún wọ́n ti ní issue báyìí. I mean, wọ́n ti ní disagreement. Ṣùgbọ́n Ọ̀ràngún fẹ́ visit ẹ̀. Ó dẹ̀ fún Ọ̀ràngún ní appointment fún ọjọ́ Thursday tó kọjá yẹn. Now, ìgbà tó di Wednesday níbi 9:30 lálẹ́, ó pe Ìlà, ó sọ fún kábíyèsí pé òun ò fẹ́ kí kábíyèsí wá, káwọn má ní time láti discuss dáadáa, pé kí kábíyèsí jẹ́ kó di Friday, pé Thursday yẹn busy fún un. Wọ́n dẹ̀ agree pẹ̀lú ẹ̀. So wọ́n change lílọ wọn sí Friday. So when Ọ̀ràngún was going on Friday, wọ́n lọ pẹ̀lú gbogbo àwọn ọba ọ̀dọ́ wa yẹn, gbogbo àwọn ọba tó wà ní ẹ̀yà Ìlà yẹn, including the Ọ̀ràngún Òkèlà, the Ọlọ́yàn, the Ọwá Ọ̀tàn Ayégbájú, the quite a lot of them, I think about 12 obas náà tẹ̀lé Ọ̀ràngún lọ. Now, when they got to Ọ̀yọ́, ṣé mo pé Aláàfin ò tí move sí palace, ṣé mo pé private residence ẹ ló ṣì wà. Wọ́n nígbà tán débẹ̀, wọ́n ní gate yẹn kọ́kọ́ ó kọ́ busy náà, tí àwọn ọba míì gan fẹ́ wọlé, tí wọ́n sì ń hangara ní gate wọn tí ráyè wọlé. I think the gate was kind of busy and not opened. Where eventually Ọ̀ràngún got there, they called the Aláàfin to let him know that Ọ̀ràngún was around. I think he did not pick his call. Wọ́n láti pe close friend Aláàfin, ìyẹn Olóró. That one called, yeah, I think he said he called Aláàfin, he didn't get Aláàfin, he called his chief of staff. Wọ́n ṣáà let Ọ̀ràngún yìí. When Ọ̀ràngún got inside with his entourage, wọ́n bọ́lẹ̀, wọ́n lọ. Ọ̀ràngún expect pé kí Aláàfin ti jáde wá pàdé àwọn. He did not see that. Tọ́rọ̀gún fi rìn tó fi fẹ́ débi géètì ibi inú building tí Aláàfin wà. So ìkan náà àwọn tó wá ń, àwọn bàbá tó máa ń mind àwọn ọba tó máa ń dúró táwọn ọba yẹn, ìkan nínú wọn ti ṣiṣẹ́ pẹ̀lú Aláàfin Adéyẹmí. So ìyẹn mọ Ọ̀ràngún dáadáa, ṣùgbọ́n Ọ̀ràngún àti Aláàfin Adéyẹmí close. Bí yẹn ṣe rí Ọ̀ràngún, wọ́n ní yẹn bá fling ẹ̀ sílẹ̀ lọ́ba tó bá lè pé bàbá kìnìún kankan. Wọ́n ní yẹn bá yẹ ẹ̀ ńlẹ̀ gbèrègbè, ó bá Ó bá sáré wọlé lọ pé kó lọ report fún Aláàfin pé bye bye. He went there, he came out, Aláàfin did not come out. Wọ́n ní ètò wọlé lẹ́ẹ̀kejì, three times ní bàbá yẹn sá wọlé tó sáyàdé pé kó lọ sọ fún Aláàfin jáde. Now Ọ̀ràngún wa bínú padà sínú mọ́tò. Ah, pé Ọ̀ràngún padà sínú mọ́tò after tán ti dúró fún bíi 5 minutes ní mo sọ yìí o. So Ọ̀ràngún ní káwọn máa padà lọ sílẹ̀. Àwọn wọ́n ṣáà please pẹ̀lú àwọn èèyàn tó tẹ̀lé wọn pé ẹ má ti lọ, kábíyèsí kọ. So Ọ̀ràngún Òkèlà, bàbá Bọ́lárin, wọ́n ṣáà ní àwọn bá lọ bá Aláàfin nínú nígbà bàbá Ọ̀ràngún wa ń ta. Bàbá Ọ̀ràngún ti ń dúró for more than say like 10 minutes pé kíní kan. Wọ́n ní ìgbà yẹn Aláàfin ṣẹ̀ṣẹ̀ wá jáde síta. Time tó wá jáde síta, àwa Ọ̀ràngún Òkèlà padà wá bá kábíyèsí nínú mọ́tò pé kábíyèsí bọ́lẹ̀, pé kó máa bọ̀. Kábíyèsí ní òun ò ní bọ́lẹ̀, pé kó mọ kí Aláàfin máa bọ̀ wá bá òun níbí, kó wá receive òun níbí. So the Ọ̀ràngún Òkèlà now went back to tẹ̀lé Aláàfin pé bàbá làwọn ò ní bọ́lẹ̀, pé kó wá receive àwọn pàtàkì àti 2 5 minutes tó jáde pé kó wá receive àwọn bẹ́ẹ̀ ni. Ó ní Aláàfin tiẹ̀ fẹ́ máa lọ bẹ̀, ó fẹ́ lọ bá wọn mọ́tò pé kó lọ receive wọn bẹ́ẹ̀. Wọ́n ní bí kan nínú àwọn abúbákú tán máa ń pètè bí ẹ̀ ṣe gbà lọ́wọ́ nínú pé kó pé ọ́ pé kó má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní bí dáhùn àbúrúkú, wọ́n ní bónílù kan nú àwọn nílùú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lù ní ẹ pé kíní kan ṣàǹpa wípé Aláàfin ni bàbá gbogbo ọba, pé kò gbọdọ̀ dánwó ẹ̀wò kíní kan. So bí Ọ̀ràngún ṣe signal sáwọn ẹni tó ra jẹ nìyẹn kọjá káwọn lọ. Aláàfin náà ṣe bọ́ sínú mọ́tò tó náà ló ń lọ sí Jùmátì nìyẹn. Wọ́n ṣe party nìyẹn. Ṣùgbọ́n inú bí kábíyèsí débi pé kábíyèsí sọ ọ̀nà kí ló ń fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? What exactly ló ń fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? There is nothing tó ń fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ mọ Ọ̀ràngún dáadáa, Ọ̀ràngún.
Now ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí, odidi Ọ̀ràngún léèlá, Ọ̀ràngún lá, Ọ̀ràngún ń wá Aláàfin lọ́lé. Aláàfin gbọ́rọ̀ onílù, Aláàfin gbọ́rọ̀ àwọn làrí lásánlàsàn láti máa attend sí Ọ̀ràngún àtọba bíi 11 tí wọ́n jọ wá sí 12. Ọ̀ràngún ń bínú lọ, Aláàfin ń lọ júmọ́àtì. Kí leléyìí ó túmọ̀ sí sà? Kí nìyẹn túmọ̀ sí sà? Kí ló túmọ̀ sí mà? Ó túmọ̀ sí pé ẹni àmọ́rí ìbá àkókò kan mẹ́. Àwọn onílù ń sọ fún Aláàfin pé òun ló lórí àwọn ọba, kò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ tójú egbò délẹ̀. Tí Ọ̀ràngún ọba lè wá dọ̀bálẹ̀ fún kọ́ràngún máa lọ sí ìlà padà, tàbí bẹ́ẹ̀ kọ́, orí òsì ní padà kó dìdí. Now, bá a bá fẹ́ sọ ọ́, á sọ pé àwọn èèyàn tó wà láyìíká ọba náà fẹ́ ṣe ọba lọ́nà. Èmi wá wo kinní kan pé ẹni akọ́ǹkà tó gbìkà, ó ní kínkínní ìkànnú tẹ́lẹ̀ ni. Ntí bá ń bẹ́nu ẹni lọ sí pa nípa ìwà téèyàn bá ń mọ̀ wù ni wọ́n dìyàn pẹ̀lú ẹ̀. Ẹnìkan kan ò di Aláàfin o. Àwọn tó yẹ kó bá láàfin ṣèlú ni wọn ò tí ì ṣe tán, tàbá láàfin ò tí ì rẹ́pọ̀ pẹ̀lú wọn. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ yìí, àwọn tọ́ọ̀gì táùtù wọn yìí, tó jẹ́ pé lùlù làwọn lè lu yẹn yìí, òkà wọn lè gbá yẹn yìí, táwọn ọ̀mà pọ́nlé èèyàn ṣe, wọn ò mọ̀ yàtọ̀ láàrin àwọn ọba aládé àti àlejò lásán. Ọ̀rọ̀ Aláàfin eléyìí tó ṣẹlẹ̀ ńbàdàn yìí, ó fìdí ìṣẹ̀lẹ̀ ti Ọ̀yọ́ múlẹ̀ ni. Gbogbo ọba tí ń bẹ ń bẹ ló dìde sókè láti kí Ọ̀ọ̀ni. Aláàfin jókòó kalẹ̀ síbẹ̀ láì dìde. That is a very very vital signal To all ọmọ káàárọ̀ òjíire, ẹ wo dáadáa o, ẹ má rí mi ní rí i pé àṣìṣe Aláàfin ni mò ń wá. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó rọrùn fáláàfin láti ṣàtúnṣe kọjọ́ tó tẹnubọpo, kó tó dàtẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ, kó tó di medicine after death. Kábíyèsí bàbá wọ onírìṣà, ìmọ̀ràn kan sálèmí ó fún yín. Ńgbàkígbà ọ̀dọ́ lẹ́yìn méjèèjì, bẹ́ẹ̀ bá lu gba ọdún lórí àpèrè àwọn baba ńlá baba yín, ení ni o. Ẹ wà nílé ẹ̀sìn létí pàdé bá kàn lábújá, ẹ má sọ pé kẹ́nìkan kó sojú yín o. Kọ́rọ̀ ọmọdọ̀rọ̀ bàbá wa Adésọjí Adérẹ̀mí Tadéníkáwò tọ́fà láàfin ànárólé, tọ́jẹ́ pé bí bàbá ó sì gbapò kọjẹ́ tiwọn náà ni bàbá ń san àìwárípò gbà ńlọ wá bẹ̀rẹ̀ sí ní bí ìtàn oríṣiríṣi, àwọn kò bá kùn gbé ọ̀rọ̀, àwọn ìtàn tí túlù, àwọn ìtàn tí báyàn lọ́kàn jẹ́. Láti bẹ̀rù láti ń gbó ẹrú abọ́ rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àárín òǹpìtàn tí wọ́n sì mọ̀ tán pa dáadáa, wọn ò láǹfààní àti sọ fún wa pé ńgbà tí Ọ̀rànmíyàn padà sílé Ifẹ̀, abọ́ rẹ̀ ló náà wá ṣe ń bẹ̀. Wọn ò sọ fún wa pé ẹrú lọ̀rànmíyàn ń gbà tó padà délé Ifẹ̀, because wọ́n ti sọ pé gbogbo ẹni tó bá ti jọ ní ẹrú ni wọ́n, abọ́ rẹ̀ ni wọ́n. So òòṣà wo wá ní Ọ̀rànmíyàn bá wọn bọ́ngbà tó délé Ifẹ̀? Àkàndá ló rọ̀ lẹ́nu bíi tejò pọ̀n ńlá sẹ́fọ̀n bí ni bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Ìwà tí kábíyèsí ọba Òwò Adé Aláàfin Ọ̀yọ́ tuntun wù tàbí tí wọ́n ń wù sọ́ọ̀ ni ìwà gbéraga, èmi òjò ìwọ òjò mi kò lè ran ọba lọ́wọ́ o, kò sì lè ran àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ káàárọ̀ òjíire, kò lè ran kankan lọ́wọ́ nù wa. Bẹ́ẹ̀ ni a ní jìjà ká máa yọ̀ kúkú síra wa, ká máa yọ̀ bẹ́ síra wa, ká máa yọ̀ bọ́n síra wa, rárá, kò ní wáyé. Lẹ́yìn àwọn tí ẹ ti lù lóògùn, ẹni ẹlẹ́ni tẹ́ ẹ ti lù lóògùn tó ti jọ́lọ̀ nípè, eléyìí ti fi hàn wá pé ikú tí ń pojú gbẹ́ ẹni ni òwe ní ń pa á fún ni. Bí èèyàn bá rọ̀yọ́ Aláàfin nísìn, kó múra ẹ dáadáa, kó dira o, mọ́ dira o, ikú pa ẹ́, òkú gbé. Kéèyàn ó dira, kí wọ́n sarí fún, kí wọ́n ṣaàgùn fún, kó sín gbẹ́rẹ́ tàláàké tọlọ́kọ̀, kó fàbẹ́ ìfárí sín gbẹ́rẹ́ dánwò. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀ o. Ìjọba ṣòfin kọ̀ràn kàkó sẹ́ni tí ó ṣòfin àjẹ́ bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ni òní torí ẹ̀kọ́ jáwọ́. Lóòótọ́ kokoko làrán fàdítí, lóòótọ́ ẹni tí lè ń jóná ta kíbò sí ẹ̀ pé kó jáde, a nífẹ̀ẹ́ rẹ̀ ni o. Bàbá nífẹ̀ẹ́ bọ́ bá jóná kú mọ́lẹ́, kò sí ní tá fi rú ẹ̀ bọ́. Ẹ má jẹ́ kí gbólóyìn ó jáde kí ṣe bí mo wí bẹ́ẹ̀. Kábíyèsí Aláàfin, bàbá ń gbọ́, bàbá mọ́ gbà, bàbá mọ́ gbà, bí wọ́n bá ń tàn ọ́ mọ́mọ́ tán ra rẹ̀, bàbá mọ́ gbà. Wọ́n bá ń pè lólórí aládé, Ọ̀yọ́ nìkan lọ́mọ. Tán bá ń pè lólórí àwọn ọba, Ọ̀yọ́ nìkan lọ́mọ. Kò dẹ̀ sórúkọ téèyàn ò lè pera ẹ̀. Díá fún baálẹ̀ kan òkè ọ̀hún tí máa ń sun rárá kira rẹ̀ bí bá ń ròde. Ẹ jẹ́ káwọn Ọ̀yọ́ máa dá nínú dùn, kán máa pè é lólórí aládé, kán máa pè é lólórí ọlọ́ba. Gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé Ilé Ifẹ̀ lórírun àwọn, wọ́n sì mọ̀ pọ̀ ní òpé méjì, Ọọ̀ni ìrìṣà òpé méjì, ẹyọ kan ṣoṣo náà ni, irrespective ìtàn tó wù kẹ́ ẹ máa pa tàbí kẹ́ ẹ lè pa, irrespective iye empire tó wù kẹ́ ẹ ní, kódà kẹ́ ẹ ní empire gan nísìn, Kò change ìtàn. Ilé Ifẹ̀ lórírun, Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ń bàbá gbogbo wa. Kọjọ́ ọmọ ọdún 10 wọ́n gbé bẹ̀, bàbá ni bàbá ó sì máa jẹ́.